Olúwa wa. Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà yìí, ó kù bí ìṣẹ́jú mélòó kan. Pariwo, ọwọ́ tó fi mí sínú ìdè lójoojúmọ́.
Ọwọ́ tó fi mí sínú ìdè lójoojúmọ́.
Ọwọ́ tó ń dè mí dè tó ń dè mí dè mí mọ́ ògo mi. Ọwọ́ yẹn sì wá níbi tí o kò ní ìdí sí. Ọwọ́ yẹn o kì í fojú rí. Adé ènìyàn. Ènìyàn ní lè ṣe rere. Ènìyàn ní lè tẹ́gbẹ́. Pariwo! Àwọn tó ń dè mí tó ń dè mí mọ́ ògo mi nínú òkùnkùn. Ó yá, pariwo lórúkọ Jésù, ẹgbẹ́ ìjà lórí àdúrà. Jésù Kristi Olúwa wa. Mo ní kó jẹ́ káàmì ìrìn ẹni Jésù Olúwa wa. Gbọ́, agbára wo ni? Mo lágbára yìí ti wá tó mú kó o ṣiṣẹ́ tó sọ ẹ̀dẹ̀rú lábẹ́ ògo rẹ̀. Wàá ṣiṣẹ́ ṣùgbọ́n wò ní rèrè iṣẹ́ náà. Wọ́n wá sọ ẹ̀dá adìyẹ tó ń ṣiṣẹ́ tó ń tí ò tó adìyẹ tó ń làágùn tí wò rí ìyẹn lára ẹ̀. Ṣùgbọ́n lónìí, bí Olúwa ti bẹ, o ti bọ́ lọ́wọ́ ògùn náà. Àdúrà kan tó kù tó fẹ́ gbà rèé o. Wà á pariwo. Tàlẹ́ni náà tó fi agbára ìjọba òkùnkùn tó mú mi ṣiṣẹ́ ṣùgbọ́n tí ò jẹ́ kí n rí.